Bí gbogbo wa ti ṣe mọ̀ pé èyí lọ́jọ́ kẹrin nínú ìrìn àjò ọjọ́ 9 náà, mo sọ ọ̀rọ̀ àṣẹ jáde sínú ayé ẹni tó ń gbọ́ mi tó sì ń wò mí. Bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ ò sì ní yí padà. Ọjà ogun èyí tí àwọn ọ̀tá ná nínú ìdílé rẹ, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, iná ọ̀run tún ká. Mo wí pẹ̀lú àṣẹ ìpè àti májẹ̀mú, ọfà májèlé èyí tó ń ṣẹ́ oyún ohun rere lára rẹ, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ọfà náà bá iná jáde. Mo wí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ ò sì ní yí padà. Tá a bá rí gbogbo ọ̀pá èyí tí wọ́n ti gbé dàbú ọ̀nà àṣeyọrí rẹ̀, lórúkọ Bàbá, lórúkọ ti Ọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́, àní ọ̀pá náà gbiná sọnù. Mo wí lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, gẹ́gẹ́ bí èní ti ṣe jẹ́ ọjọ́ ìṣẹ́gun, ogun gbogbo èyí tó ń dojúkọ, ogun gbogbo èyí tó ń dojúkọ, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, arúgbó ọjọ́ ṣẹ láṣẹ wọlé. Mo wí pẹ̀lú àṣẹ ìpè àti májẹ̀mú sínú ayé ìwọ tó ń wò mí, sínú ayé ìwọ tó ń gbọ́ mi, bí Olúwa ti ń bẹ tẹ́mi rẹ̀ ò sì ní yí padà. Ohun tó máa wù ọ́ kò ní ṣekú pa ẹ́. Ohun tó máa ṣekú pa ẹ́ lórúkọ Jésù kò ní wù ọ́. Ọjọ́ ayọ̀ rẹ lórúkọ Jésù kò ní bọ́ ọ níbojì. Àkókò ìgbédìde rẹ lórúkọ Jésù kò dé ní kíákíá. Kẹ́rì rẹ kó fìdí múlẹ̀, kó lẹ́nu ọpẹ́. Àṣẹ ọ̀run Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.